Ẹ súnmọ́ bí ẹ wàá gbọ́ o, ẹ wàá gbọ́ tuntun tó tún jáde, ẹ wàá gbọ́ ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ àṣírí tí gbajúgbajà olórin fújì ní Bàbá Sefiu Alao tá a mọ̀ sí Ọmọ Oko nígbà kan, tó ti yórúkọ padà, tó ti di Bàbá Oko. Kí ni Alhaji Sefiu Alao wí? Kí ni Alhaji Sefiu Alao sọ nípa ìgbésí ayé rẹ̀, nípasẹ̀ orin tó yàn láàyò tí ó wá bẹ̀rẹ̀ sí í jà ràìnràìn lórí ẹ̀rọ ayélujára, gẹ́gẹ́ bí ó sì tẹ̀ wá lọ́wọ́ lásìkò tí bàbá Alhaji Sefiu Alao tó ń dáhùn ìbéèrè nínú ìfọ̀rọ̀wérọ̀ lórí ètò tá a mọ̀ sí Oyinmọmọ? Ó ní Alhaji Sefiu Alao ti sọ àwọn àṣírí kan tí ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé rẹ̀ àti iṣẹ́ orin tó yàn láàyò. Kí wàá ní Alhaji Sefiu Alao wí? Kí ni ọ̀rọ̀ tí Alhaji Sefiu Alao sọ tó bẹ̀rẹ̀ sí í jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀ nípa rẹ̀? Ẹ jẹ́ á gbọ́ gẹ́gẹ́ bí Alhaji Sefiu Alao bí wọ́n ṣe wí. Alhaji Sefiu Alao ní, "Mùsùlùmí òdodo ni mí, kódà ẹlẹ́hàá ní ìyá mi, ṣùgbọ́n nígbà tí nǹkan kò lọ déédéé fún mi, tí mi ò ríṣẹ́ orin gbà, tí mi ò róde lọ, tí òkìkí ò yọ, tí ayé ò mọ̀ mí, ni ìyá mi ló ṣí ẹlẹ́hàá kúrò lójú, tó sì mú mi lọ sí ilé babaláwo. Bẹ́ẹ̀ ni mo tẹ ifá níbẹ̀ tí ayé mi sì dára. Látìgbà náà ni ayé mi ti bẹ̀rẹ̀ sí í dára títí di òní. Àti pé àwọn Lárúbáwá ló ní ẹ̀sìn Islam, àwọn òyìnbó ló ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì, kò sì sí nǹkan tó kan àwa Yorùbá nípa rẹ̀ bí kò sí pé ẹ̀sìn Ifá àti Ọ̀rúnmìlà ló kan àwa Yorùbá." Gbajúgbajà olórin Alhaji Sefiu Alao ló sọ bẹ́ẹ̀, ló tú àṣírí ọ̀rọ̀ yìí lásìkò tó ń dáhùn ìbéèrè lórí ètò Oyinmọmọ lásìkò tí wọ́n ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá Sefiu Alao. Kí wàá làwọn èèyàn wí? Kí ni àwọn èèyàn ń sọ? Ọ̀rọ̀ tí Alhaji Sefiu Alao sọ yìí ni àwọn èèyàn rí gẹ́gẹ́ bíi wípé kò yẹ kí Alhaji Sefiu Alao máa sọ irú ọ̀rọ̀ báyìí, kò yẹ kí ó mẹ́nu bà irú ọ̀rọ̀ tó jẹ báyìí rárá, pé awo mọ̀sínú mọ̀síkùn ló yẹ kí Alhaji Sefiu Alao fi ṣe. Ẹ jẹ́ ká gbọ́ èrò àti ìwòye àwọn èèyàn gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́. Mr Adeola Quality wọ́n ní, "Definitely you just go to Hajj Mecca to do excursion, not to perform the holy pilgrimage." Al-Amim tàbí Alimam, ok, Alimam, àwọn ní, "Wow, ṣe bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ṣe lówó lọ́wọ́ bíi Dangote, owó bàbá yín pọ̀ ju CBN lọ, irọ́ lásán, Yorùbá level." Mr Ọpẹ́yẹmí àwọn ní, "Congratulations, Alhaji Sefiu Alao, keep enjoying the rest of your life in peace and happiness." Umar Hasan àwọn ní, "Ẹ jọ̀ọ́, ṣé kò sí akúṣẹ̀ẹ́ nínú àwọn aláwo gbogbo ayé lónìí? Gbogbo ayé ló ní Islam, àmọ́ ẹni tí Ọlọ́run bá yọ̀ǹda rẹ̀ fún ni yóò fi mọ̀nà." Ìdòwú Adéníjì wọ́n ní, "Ṣé dandan ni kí o dárúkọ ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni? Ṣebí ẹ̀sìn Mùsùlùmí ló ti kúrò, you care if you join babaláwo." Ọláòyè Adéọba àwọn ní, tó bá kú sórí ìranù tó ń ṣe yẹn, inú sàárè rẹ̀ yóò nira gan o. Okay. Khalifa Abdulrahman wọ́n ní, "Okay, ẹ kú oríire, kí ẹ fi owó yín ra gbogbo ayé àti ọ̀run." Imam Bani Sauban wọ́n ní, "Tí arákùnrin yìí bá kú, kí wọ́n má sin ní ìlànà Islam o." Akórèdé Aliu Abdulazeez Wọ́n ní mùsùlùmí onírọ́ àti ifá ni ẹ́, not mùsùlùmí òdodo. Ambassadors Aládùnfẹ́ wọ́n ní Sefiu, ṣé ayé rẹ̀ dájú báyìí? Company ilé epo mélòó ló ní? Company mélòó ni o ti kọ́? Ọkọ̀ mélòó ni o ti rà? Èèyàn mélòó ni ó ti ti ara rẹ̀ ṣe oríire báyìí? Gbogbo ẹ̀, ikú náà ní òpin. Mr Taiwo Kelani wọ́n ní ayé ń kọjá lọ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀. Ẹni tí ó bá ṣe ìfẹ́ Ọlọ́run ló máa wà títí láéláé. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Usman Abiodun wọ́n ní kò sí ìgbàgbọ́ gidi ńlẹ̀ tẹ́lẹ̀, ìgbà tí kò bá àwọn àáfàá gidi pàdé, ṣé kó lọ ju àwọn tí ń bẹ, ṣé kó lọ ju àwọn tí ń bẹ Ọlọ́run fún lọ́tọ̀ ni. Sefiu Alao Wúràọlá Akínyẹmí náà sọ̀rọ̀, wọ́n ní Sefiu Alao, you will not know sorrow in your life. Àmín o. Pásítọ̀ Ṣẹ́gun wọ́n ní ló bá tán, ṣé ẹ rí i lóòótọ́ pé tí Jésù bá dé, ṣé ó máa rí ìgbàgbọ́ láyé? Jésù nìkan ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Kò sí ẹni tí ó fẹ́ lọ sọ́dọ̀ Bàbá bí kò ṣe nípasẹ̀ Jésù Kristi Olúwa. Jimoh Wasiu Babatunde wọ́n ní tọ́ ẹ múra sí o, kò ní pẹ́ dé mọ́. Mustapha Muhammad wọ́n ní ẹjọ́ ifá wo ni Dangote àti Elon Musk ṣẹ́ tí ayé wọn fi ń dára? Irọ́ lásán, irọ́ level ní gbogbo rẹ̀. Evangelist Elégbèdè wọ́n ní àbí Elégbèdè wọ́n ní ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, ó ti pàdé, ẹ tètè ronú pìwàdà kẹ́ ẹ lè bá rí ìjọba Ọlọ́run wọ̀. Oríṣiríṣi àwọn èèyàn náà ni wọ́n ń fi ọ̀rọ̀ àti òye tí wọ́n sọwọ́ lórí ọ̀rọ̀ tí bàbá Sefiu Alao tí wọ́n sọ yìí. Wọ́n ní ìgbà tí nǹkan ò lọ dáadáa, tí nǹkan ò lọ déédéé fáwọn nídìí iṣẹ́ orin tí àwọn yàn láàyò ni ó mú àwọn lọ ṣẹ́ ifá lọ́dọ̀ babaláwo, tí nǹkan sì bẹ̀rẹ̀ sí yí padà sí dáadáa fáwọn lẹ́yìn tí àwọn ṣẹ́fá tán. Wọ́n ní kódà ẹlẹ́hàá ni ìyá àwọn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Ìgbà tí ìyá àwọn dìde sáwọn ni ìyá àwọn sí ẹlẹ́hàá dànù, tí wọ́n sì mú àwọn lọ sí ilé babaláwo tí àwọn fi lọ ṣẹ́fá. Lẹ́yìn ìfẹ́ táwọn ṣẹ́ ni ayé àwọn bẹ̀rẹ̀ sí í dára. Àwọn èèyàn wá bá fojú wò ó pé pẹ̀lú bí Sefiu Alao ṣe wá lọ ṣẹ́fá tó yìí, kí wá ni ó fi yàtọ̀? Kí ni ìgbésí ayé rẹ̀ fi yàtọ̀? Kí lèrò tiyín? Kí ni ìwòye tiyín? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ni, ó tóbi ni, kò ní jẹ́ pín wa o lágbára Adẹ́dàá. Thank you, God bless you. Ẹ má gbàgbé pé àǹfààní wà láti wá ṣe ìpolówó àti ìkéde iléeṣẹ́ àti okòwò yín lórí ìkànnì wa Otasansan TV. Kẹ́ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ. Iṣẹ́ wo lẹ̀yin ń ṣe? Òwò wo lẹ yàn láàyò? Kí ni product tẹ́ ń ṣe jáde níléeṣẹ́ yín tẹ́ fẹ́ káyé gbọ́, tẹ́ fẹ́ káyé mọ̀, tẹ́ fẹ́ kí ó jẹ́ ìtẹ́wọ́gbà káàkiri àgbáyé? Ẹ pè wá, ẹ bá wa sọ̀rọ̀ níléeṣẹ́ wa Otasansan Media International, kí a jọ sọ̀rọ̀ papọ̀, ká bá ń fi ẹnu ajé, ẹnu owó, ẹnu láàárọ̀, ká bá ń fi polówó pọlọ́lá pọlọ́rọ̀ sí iléeṣẹ́ àti okòwò yín, kí iléeṣẹ́ àti okòwò yín kó lè dìtẹ́wọ́gbà káàkiri àgbáláyé. Oríṣiríṣi concept ló wà ní iléeṣẹ́ wa. Eléyìí tó bá bá iléeṣẹ́ àti okòwò yín mu, òun náà ni a lò fún yín lẹ́yìn tá a bá ti jọ sọ̀rọ̀ papọ̀, tá a bá ti mọ tẹ́ ń ṣe. Ẹ pè wá o, a máa retí yín. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa ní iléeṣẹ́ Otasansan Media International tẹ́ fi pè wá bá wa sọ̀rọ̀, òun náà ni 07063291779, 07063291779. Òun náà ni ẹ̀rọ ìbánisọ̀rọ̀ títí wa. Ẹ ṣé o, àdúpẹ́ àmọ̀rírì yín. Bó sì jẹ́ pé ẹ fẹ́ yọjú sí wa ní iléeṣẹ́ wa ní iléeṣẹ́ Otasansan Media International, a wà ní ilé Alhaji Eso Raji ní ìsàlẹ̀ Abiri nílùú Ìkòyí nípínlẹ̀ Ọ̀ṣun lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ni iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ wa wà. Ẹ yọjú sí wa ká jọ sọ̀rọ̀ papọ̀ bí yóò ṣe rọrùn. Àwọn tó ti ń darapọ̀ mọ́ wa níléeṣẹ́ yìí, wọ́n ń dúpẹ́ lẹ́yìn tí wọ́n darapọ̀ mọ́ wa, torí pé wọ́n ń rí yàtọ̀ eléyìí tí ó gá yàtà níléeṣẹ́ tí a bá wọn polówó. Àjẹpẹ́ kẹ́yìn náà darapọ̀ mọ́ wa, kẹ́yìn náà rí ìyàtọ̀ eléyìí tí ó gbọ̀ngbọ́n níléeṣẹ́ yín. A máa retí yín o. Thank you. God bless you.
Otasansan Media àtúntìdé o.
Ká fa rere polongo polówó iṣẹ́ ni la fi farasajẹ́ bí ìṣẹ́ṣẹ́ fún. Ìdí rèé tá a fi ṣèdásílẹ̀ iléeṣẹ́ Otasansan Media Concept, iléeṣẹ́ tó mọ tì fún tẹ̀dọ̀ bá a ṣe ṣàgbékalẹ̀ fọ́nrán ìpolówó ọjà, jingle production, lọ́nà tí fi jẹ́ ìtẹ́wọ́gbà fáyé lórí rédíò, tẹlifíṣàn tàbí social media. Iléeṣẹ́ wa Otasansan Media Concept, àmọ́ oríṣiríṣi ọgbọ́n àti ìpolówó ọjà tó yẹ fún iléeṣẹ́ àtòkòwò yín, bó ṣe straight line tàbí dialogue, bó sì jẹ́ drama, poetry tàbí music format lẹ fẹ́ ṣe pẹ̀lú owó péréte. Otasansan Media Concept ní ẹ pè. A ní àwọn akọ́ṣẹ́mọṣẹ́ alóyin lóhùn, voice over artist, pẹ̀lú ohùn tó ta sánsán. Ọjà wo lẹ́ ń tà? Iṣẹ́ wo lẹ̀yin ṣe? Irú kéde wo lẹ fẹ́ ṣe? Ẹ pè wá, bá wa sọ̀rọ̀ sójú òpó 07063291779. Ibi gbogbo lọ́wọ́jà wá dé. Otasansan Media Concept, níbi gbogbo, nígbàkúgbà.